Ẹ̀yin ẹrú Saudi Arabia, ẹ̀yin lẹni message yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ríra yín gẹ́gẹ́ bí ẹrú fún Saudi Arabia, especially Akéwùgbàgòdì, Alifulani, Ìmúránì Ẹlẹ́hà, àwọn tó jẹ́ tí wọ́n jẹ́ confam ògbóǹtarìgì nínú ẹrú Saudi Arabia, ẹ̀yin ni mò ń ké pè tẹ́ jẹ́ ògbóǹtarìgì nínú ẹrú Saudi. Àáfàá mi dín ní Àjàdí Bello, Sulemanu Faruku àbí Sulemanu Faruku, Buhari ọmọ Musa, gbogbo ẹ̀yin àáfàá yìí, Mudiru Markaz, gbogbo ẹ̀yin ògbóǹtarìgì nínú ẹrú Saudi Arabia, ẹ̀yin ni mò ń ké pè. How market? Ẹ wo ohun tẹ sáyé ilẹ̀ Yorùbá dà mọ́ wa lọ́wọ́. Àtìgbà tẹ́ ẹ ti ń gbà àwẹ̀, ká tẹ̀ sọ pé báyà bíi 30 years ago, kí ni àwẹ̀ tá ń gbà, kí ló contribute sínú economic ilẹ̀ Yorùbá? Kí ni ìlọsíwájú tó dé bálẹ̀ Yorùbá ní àtàrà àwẹ̀ tá ń gbà every year? Kí la fi contribute sínú economic Nàìjíríà? Yorùbá, ẹ jí ká ronú. Ọlọ́run Ọba Elédùmarè ó ti fún wa ní àwọn ìránṣẹ́ tiwa ńlẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ti júwe, wọ́n ti ṣàpèjúwe bá ti lè bẹ Ọlọ́run, bá ti lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bá ti lè tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run fún wa. Fúnra lára wa, a dẹ̀ sọra wa di ẹrú Saudi Arabia, a sọra wa di ẹrú Israeli. Ẹ wá wo gbogbo economic wa, ẹ wo orílẹ̀-èdè wa. China, wọ́n ń sáré báwo làwọn ti fẹ́ take over world power lọ́wọ́ America. Germany, wọ́n ń ronú báwo l'economic àwọn ò ṣe ní bàjẹ́ nípa ìjà Ukraine pẹ̀lú Russia. India, wọ́n ń ronú báwo làwọn ti fẹ́ develop sínú ayé. Kí ni ìrònú tiwa ní Nàìjíríà? Kí ni ìrònú tiwa ní Black Africa land? Kí ni ìrònú wa in the next 10 years? A níròrí kankan. Àwọn tó táwọn tí wọ́n ń wò gẹ́gẹ́ bíi pẹ́ni tó lè sọ̀rọ̀ táwọn èèyàn bíi 2,000 follow, ọ̀rọ̀ bá ṣe kó owó wa táwa ń ṣe wàhálà tá à ń làágùn, bá ṣe kó lọ fáwọn ará Saudi Arabia, wá sí yẹn lẹ́ ń ṣe fún wa o. Wá sí báwẹ̀ tí ń bọ̀ yìí, tẹ́tí da jìnnìjìnnì, àwẹ̀ ń bọ̀, àwẹ̀ ń bọ̀ sí gbogbo ìlú. Nǹkan táwọn ń contribute sínú economic Nàìjíríà nìyẹn o. À ń kó owó tiwa tí Saudi Arabia ò develop ìlú wa, Saudi Arabia ò gbéṣẹ́ fún wa. Àwọn ọ̀dẹ̀ sí wàhálà, sí wàhálà lọ́sàn-án, sí wàhálà lóru, á dẹ̀ kó owó tiwa, á kó lọ fáwọn ará Saudi Arabia. Àwọn ará Saudi Arabia ọ̀dẹ̀ gbà lọ́wọ́ wa. Àwọn ará Saudi Arabia yẹn lọ interview wọn. Owó Mẹ́kà tá a lọ ní last year, ẹ béèrè pé kí ni wọ́n fi contribute sínú economic wọn, wọ́n á sọ fún yín o. Ẹ béèrè lọ́wọ́ àwọn àáfàá Nàìjíríà pé last year Ramadan tán ṣe, àwẹ̀ tán gbà, kí ló contribute sínú economic Nàìjíríà? Ìlú òyìnbó la wà yìí. Tó bá jáde sí gbòòrò, mo ti ṣe fídíò yẹn bẹ lórí TikTok mi bíbá, ẹ lọ wo, o ò lè mọ̀ páwẹ̀ ń bẹ. Òyìnbó ni wọ́n, òyìnbó làwọn arábù tó wá fi ẹ̀sìn wọn kó wa lẹ́rú. Kí ló tó wọn fi fi ẹ̀sìn yẹn kó àwọn ará bíbá yìí lẹ́rú? Kí ló dé tó wọn fi fi ẹ̀sìn yẹn kó àwọn ará Germany lẹ́rú? Kí ló dé tó wọn fi fi ẹ̀sìn yẹn kó àwọn ará Ìtàló lẹ́rú? Kí ló dé tó wọn fi fi ẹ̀sìn yẹn kó àwọn ará Amẹ́ríkà lẹ́rú? Kí ló dé tó wọn fi fi ẹ̀sìn yẹn kó àwọn ará India lẹ́rú? Kí ló dé tó wọn fi fi ẹ̀sìn yẹn kó àwọn ará China lẹ́rú? Kí ló jẹ́ pé àwa Black Africa iná fẹ̀sìn yẹn ba ayé wa jẹ́? Àwa lè dánú ró síbi wọ́n wá kó àwọn bàbá wa ń gbà yẹn by fire by force, wọ́n fi kó wọn lẹ́rú gbà yẹn. Nísìnyí tí wọ́n tún wá ń kó wa lẹ́rú by fire by force ní tàbí fẹ́ sọra wa dẹrú. Ẹ̀yin múra nílẹ̀ ha, ẹ máa wá social media, ẹ máa sọ̀rọ̀ báwọn èèyàn ṣe kó owó oògùn wọn kó lọ fáwọn ará Saudi Arabia. Ọ̀rọ̀ tẹ́ mọ̀ sọ fún wa nìyẹn. Ẹ sọ̀rọ̀ báwo làwa náà ti fẹ́ develop orílẹ̀-èdè wa. Kéwú gba góòdì, ẹ wáyé ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yíbò wọ́n wá láti ìlú wọn, wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n tọ́tí. Báwọn Yorùbá yìí nílànà ọ̀rọ̀ tí lọ́wọ́ wọn. Àwọn ọmọ Haúsá Fúlàní wọ́n wá láti ìlú wọn, wọ́n wálẹ̀ Yorùbá, wọ́n ta egbògi olóró oríṣiríṣi. Báwọn ọmọ Yorùbá yìí ní là ń rà, kí làwa lè dá sí i? Èyí tó bá tún wá gbìyànjú tó jẹ́ struggle náà, àwọn brother wa náà, àwọn sister wa tọwọ́ rẹ̀ gbé pẹ́ẹ́lí, ọ̀rọ̀ ẹ̀sìn náà lẹ́tù fi bà lámọ̀rí rẹ̀ jẹ́.
A ti ní ẹ̀sìn. Àwọn bàbá wa ti ní bọ́n ṣe ń bọ́ lọ́hùn Elédùmarè sọ̀rọ̀, wọ́n ti ní bọ́n ṣe ń dúpẹ́ fọlọ́hùn. Kò sí ohun tá a fẹ́ fẹ́ fi Saudi Arabia ṣe, kò sí ohun tá a fẹ́ fẹ́ sí Israel ṣe. A fi ń da àlámọ̀rí ara wa rú ni. Ẹ wo ipò tílẹ̀ Yorùbá wà lẹ́nu, ẹ wo ipò tí Nàìjíríà wà, a giant of Africa. Kò sí nǹkan kan tá a fi contribute sínú economic àgbáyé. Kò sí nǹkan kan tí àwọn ọmọ Nàìjíríà tá a fi, kò sí nǹkan kan tá a fi contribute sínú economic Nàìjíríà. Sí ò yẹ ká ronú ni? Ayé ti di ayé social media, ayé ti di ayé social media o. Ìlú òyìnbó làwa wà yìí, àwọn ọmọ Yorùbá ń bẹ́ ń lu Germany yìí. Àwa yìí náà la tún ti ẹrú fún Saudi Arabia lu tàwa yìí tá ń gbàwẹ̀. O ò lè rí ọmọ Germany tí ń gbàwẹ̀. Kò sí ohun tí wọ́n fẹ́ fi ṣe, kò sí ohun tí wọ́n fẹ́ fi ṣe. Kò wúlò fún wọn, kò contribute kankan sínú economic wọn, so that kò wúlò fún wọn. It's not welcome. Nǹkan tí ò bá ti lè contribute òun lọ síwájú sí orílẹ̀-èdè tiwọn, wọn ò ní tẹ́wọ́ gbà. Tó bá ní wọ́n fẹ́ ṣe train road nísìn láti bíbá yìí lọ sí Amẹ́ríkà, tó bá ti lè náwó ẹ̀, wọ́n tẹ́wọ́ gbà, wọ́n sign contract fún lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọ́n ti mọ̀ pé nǹkan tí ó contribute lọ síwájú fún ìlú àwọn ni. To rọ́ ṣe tax, you have to pay tax. This is the way they build their country in Europe. O ò lè rẹ́ni tó ń gbàwẹ̀, o ò lè rẹ́ni tó ń lọ mọ́.